Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Ọlọ́jọ́ festival tí bàbá wa Ọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì ṣe ní àná ní Ilé Ifẹ̀ ní Ọ̀ṣun State. Wọ́n ní ọdọọdún ni wọ́n máa ń ṣe ọlọ́jọ́ yìí. A rí àwọn olórí. Mo rí Dr. Elizabeth, àwọn tí ó kù náà, àwọn sisi wa tó kù, mo rí wọn. Wọ́n ní gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ni wọ́n dìde láti wá bá bàbá wa Erinlá ṣe ọlọ́jọ́ yìí. Àwọn eléré orí ìtàgé, àwọn náà wà níbẹ̀. Ọlọ́jọ́ yìí jẹ́ ọdún tó popular ní Yorùbá land, èyí tó jẹ́ pé ọba wa, bàbá wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, àwọn ni wọ́n máa ń celebrate ẹ̀ lọ́dọọdún fún àwọn ọmọ Odùduwà. Nǹkan tí à ń sọ nípa ọlọ́jọ́ òun ni bí Ọlọ́run bí ó ṣe fi ara ẹ̀ hàn fún wa. Ìtorí ẹ̀ ni bàbá wa Erinlá ni wọ́n fi máa ń celebrate ọlọ́jọ́ yìí ní ọdọọdún ọdọọdún ní Ọ̀ṣun State ní Ilé Ifẹ̀. Gbogbo àwọn ọmọ Ọ̀ṣun ni wọ́n wá láti wá bọ Ògún, the god of iron, láti fi celebrate ọlọ́jọ́ yìí. Ó ní adé tí bàbá wa Erinlá máa ń dé ní ọdún tí wọ́n bá ń ṣe ọlọ́jọ́ yìí. Ó ní ẹ rí lórí wọn. Adé yìí wọ́n ló wúwo bí irin ni. Tí wọ́n bá dé, àwọn èèyàn gbọdọ̀ mú wọn dání láti rìn. Ẹ̀yin èèyàn lé, ó yẹ bàbá wa Erinlá fún ọdún ọlọ́jọ́ yìí. Gbogbo àwọn èèyàn ni wọ́n wá láti wá bá wọn ṣe ọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà ni wọ́n máa ń ṣe kó tó di pé wọ́n jáde láti ṣe ọdún ọlọ́jọ́ yìí, tó jẹ́ pé wọ́n ní wọ́n máa ń wà ní ìgbélé tí wọ́n máa máa ṣe àdúrà oríṣìíríṣìí. Wọ́n ní wọ́n á ṣe àdúrà yìí. Wọ́n ní ìgbà tó máa ń ṣe àdúrà yìí, wọn ò lè súnmọ́ obìnrin kankan. Àdúrà nìkan ni wọ́n máa máa gbà, wọ́n dẹ̀ máa wà nínú ààwẹ̀. Wọ́n ní ìgbà tí wọ́n bá parí àdúrà yìí ni wọ́n máa dé adé ààrẹ, King's Crown. Òun ni wọ́n máa ń dé. Lẹ́yìn ìgbà tí wọ́n bá dé adé yìí ni wọ́n á tó wá jáde sí gbogbo àwọn ìjòyè, àwọn lọ́balọ́ba láti lọ bọ òrìṣà Ògún níwájú Òkèrògùn Shrine. Ibẹ̀ ni wọ́n ti máa ń bọ òrìṣà Ògún yìí. Àwọn high prince, àwọn ìjòyè, gbogbo wọn ni wọ́n máa yí bàbá wa Erinlá ká ní ìdí òrìṣà tí wọ́n fẹ́ bọ yìí. Wọ́n ní wọ́n máa ń mú ọ̀pá dání. Wọ́n ní ọ̀pá tí wọ́n dẹ̀ máa ń mú dání, wọ́n ní ó ní ṣe pẹ̀lú ọdún yìí ni. Wọ́n ní wọ́n á máa lu ago, wọ́n á máa kọrin ní ìdí Ògún yìí. Wọ́n dẹ̀ máa kó gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ fi bọ Ògún, wọ́n máa kó sílẹ̀. Ọdún ọlọ́jọ́ yìí, wọ́n ní ọjọ́ 7 ni wọ́n fi máa ń ṣe gbogbo àwọn ayẹyẹ tó wà nínú ẹ̀. Wọ́n ní ọjọ́ kìíní, wọ́n ní wọ́n máa ṣe ìjáwé ifá bàbá wa Ọ̀nìrìṣà Adéyẹyè. Wọ́n ní wọ́n tún máa ń ṣe àrísùn ìdáná ààfin, vigil, bí night vigil wọ́n máa ń ṣe. Wọ́n ní second day, wọ́n ní wọ́n máa ń dedicate ọjọ́ yẹn fún bíbọ ifá bàbá wa Ọ̀nìrìṣà Adéyẹyè. Wọ́n ní third and the fourth day, wọ́n ní wọ́n máa ń dedicate ẹ̀ fún awo olójú 16, performing ritual with seven faces. Wọ́n ní wọ́n máa ń lecture àwọn obìnrin. Wọ́n ní wọ́n dẹ̀ máa ń lecture àwọn èèyàn bí wọ́n ṣe ń perform ritual. Wọ́n ní tó bá di ọjọ́ karùn-ún, wọ́n ní Ìgbà yẹn ni wọ́n máa ń prepare láti wọ inú ọdún ọlọ́jọ́ yìí pẹ̀lú ìwúre tó pọ̀. Wọ́n ní wọ́n máa wúre, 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 wúre títí di ọjọ́ Saturday. Wọ́n ní ọjọ́ Saturday náà máa ń sábà ṣe ọdún ọlọ́jọ́ yìí. Wọ́n ní wọ́n máa wúre tán fi máa wọ inú ọlọ́jọ́ yìí ni. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá bẹ̀rẹ̀ gbogbo ìpalẹ̀mọ́ ọdún ọlọ́jọ́ yìí. Wọ́n á fún àwọn ifá, wọ́n á fún wọn ní oúnjẹ. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní ọdún ọlọ́jọ́ yìí jẹ́ ọdún tó popular, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ń gba àdúrà ní ọ̀dọ̀ Olódùmarè. Wọ́n ní gbogbo nǹkan tí ọdún ọlọ́jọ́ yìí wà fún náà ni àdúrà kí wọ́n fi rí ìfọ̀kànbalẹ̀, peace ní Yorùbá land àti ní gbogbo ìlú Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, bàbá wa Ọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì, àti ìgbà tí wọ́n ti dé orí oyè, òun ní ìyípadà ńlá ló ti bá ìlú Ilé-Ifẹ̀. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tí ẹ bá dé ààfin ní Ilé-Ifẹ̀, ẹ máa rí pé ó ti yàtọ̀ sí ààfin ti tẹ́lẹ̀. Ìgbà tí bàbá wa Ọ̀nìrìṣà bọ́ sí orí oyè, wọ́n mú gbogbo ààfin yẹn, wọ́n ṣe construction sí i, wọ́n rebuild ààfin yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló yà lẹ́nu nígbà tí wọ́n padà lọ síbẹ̀ tí wọ́n lọ rí iṣẹ́ ribiribi, iṣẹ́ ńlá tí bàbá wa gbé ṣe. Ọdún ọlọ́jọ́ yìí dùn tó jẹ́ pé gbogbo àwọn governors, àwọn senators, àwọn ìjòyè, àwọn lọ́balọ́ba, gbogbo àwọn èèyàn ńlá ńlá nílùú ni wọ́n péjọ láti wá bá wọn ṣe ọdún ọlọ́jọ́ yìí. Mo ti ẹ̀ rí bàbá wa Ṣọ̀ún Ògúnlọlá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn actor ni wọ́n wà níbẹ̀ tí wọ́n wá jọ ṣe ọdún ọlọ́jọ́ yìí. Olódùmarè á jẹ́ kí àdúrà wa gbà. Àdúrà tí bàbá wa ń gbà lórí gbogbo àwọn ọmọ Nàìjíríà, ó máa gbà lé wa lórí.
Queen Naomi gbàdúrà fún bàbá wa Erin Ńlá kó tó di pé wọ́n jáde sí ìta.
A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Please share, like and subscribe. God bless you all. Happy Sunday to you all.